A lot is happening on Justice for Mohbad, and I want you to pay attention to the video you're watching right there. Now, on my left, you are going to see Mohbad's sister, Blessing. You can see her. And you also see in the middle, Cynthia. Both of them at the same place, same time. This is Mohbad's burial. Now, we've all said that Cynthia dropped something into Mohbad's coffin. But you'll be shocked at what you're about to see. I want you to observe closely. Observe very closely. Just keep watching. I want you to pay attention to the right. Yes. Pay attention. Now, you'll be seeing that is it. Did you see someone drop something into the grave? That black thing? Yes, that black plastic bag was dropped into that grave by Mohbad's sister called Blessing. Now, that is Cynthia in the middle, Wumi, Wunwo, doing her thing. You see, she collected her own. You see, she collected her own. And it is now her turn to drop hers into the grave. Now, Mohbad's sister dropped her own. Immediately, the coffin of Mohbad was to be dropped. Immediately, it was going to be dropped. Now, Cynthia has dropped her own on top of the grave. Ladies and gentlemen, you are in for a shocker. This is just a tip of the iceberg, as you are about to see more. A lot of things and a lot of things. We'll be talking about it times without number. You know, the crocodile tears from Cynthia and the secrecy and all of that from the family of Mohbad and majority of us. We have thought about it. What are we doing wrong? And what are we doing right? What are we doing wrong? And what are we doing right? Can you see? I want you to continue to see in case you've missed it. You can see both of them circled, throwing something into Mohbad's grave. Now, Mohbad's father came out and said that Cynthia had dropped something into the grave of his son. And when he said this, a lot of people blasted Cynthia. They said, "What did you drop into Mohbad's grave?" She responded by saying, "Well, I didn't drop anything harmful. I only dropped a piece of clothes that I also have that I use in covering myself, nothing more." Now, according to what we are seeing here, it seems Cynthia dropped two things into Mohbad's grave, and Mohbad's sister also dropped something into Mohbad's grave. She dropped that black plastic bag, and Cynthia also dropped her own. She stretched her hands back to collect something else, and they dropped. Now, Mohbad's father is going to be dragged. People want to know. They want to know. What do you know about this? It seems your family, there is a lot of secrecy, and we are all out there pushing, pressing, without seeing some other things. It's more like eyes wide shut. Your eyes is wide open, but it is shut. You cannot see. There are a lot of things that we need to sit down and profile, process in this whole Justice for Mohbad. This video, things are beginning to make sense. Things are beginning to add up. People are beginning to understand, and people are beginning to profile. Now, who sent Mohbad's sister to do what she did? Did she do it from her own accord? Or her mom instructed her on what to do? Or is Baba Mohbad, Mohbad's father, that instructed her on what to do? Drop something in Mohbad's coffin? Now, you see that where that boy was asking her, why did you drop something into the coffin of Mohbad? Why did you drop something into the coffin? The guy asking that question there. This is serious. This is serious.
Ah, I just want us to digest this video a little bit. Let's look at it a little bit. Cynthia captured in both frame. Captured in both frame. Doing her own thing. You see? That's Cynthia collecting her own thing. You see? Stretching her hands open. She has dropped it. Now, that's it. One. The other one black there is one that Mohbad's sister dropped. The black one. Now, Mohbad's father said, oh, what we found there is a piece of cloth, white, and we also found some fetish thing wrapped up in the coffin. Who threw what and what did they throw? Why? To what end? What was the purpose of this? Oh my, my, my. I'm sure you are digesting this. That is Cynthia doing her own. Look at her face. You see the face of Cynthia? Very mean. Rugged. See her face? Fearless. What a family. What a family. Now I want you to focus on the right now. Focus on the right. Now it's in a slow motion. Focus on the right.
It's very important. It's very important now. Kí Baba Mohbad kan wo fídíò yìí. Wọ́n dẹ̀ make it known to us. Is that your daughter?
Ẹ kálẹ́ mà.
Ṣé ń gbọ́ mi? Is that your daughter? And ṣe lè confirm ẹ̀ ṣe ni pé ó ju nǹkan sójú olórí ọmọ yín? Though if you ask me, ṣé ń gbọ́rọ̀ mi? I will put allegedly for now. Tó ti yé yín? Ìdí tí mo ti sọ ti pẹ́, a lot of people, you don't pay attention. Ìdí tí ìyá Mohbad ò fi lè bá Wùnmí jà lórí pé wọ́n ju nǹkan sójú olórí ọmọ ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi? Òun ló gbogbo wa ti ń rí yẹn. In this kind of situation, ẹni tí ó ní tó lọ́wọ́ nukú Mohbad, àbáwọn tó lọ́wọ́ nukú Mohbad, ẹni tó bá máa sọ anything sínú kinní yẹn, tí ẹni tó lọ́wọ́ nukú yẹn ò bá lè dúró síbẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ gbọ́dọ̀ lè wà, ẹ̀jẹ̀ ẹ̀ ló gbọ́dọ̀ ṣe.
Ó ṣe wá jẹ́ pé ìgbà tí pósí ẹ̀rí tán ṣe ni bí fósì yẹn ṣe ń kanlẹ̀ báyìí, kìíní yẹn pọ̀ kanlẹ̀, ẹ̀rí pé ó ń sọ ni, ó ń sọ bó ṣe ń lọ.
Tẹ́ bá máa wo lady yẹn sìn, gbogbo kinní yẹn lè máa hàn sí bàbá yẹn as at that time.
Àní wòlíì yẹn, ọ̀rẹ́ bàbá Mohbad kan kó rójú ẹ̀ ló ṣe jù ú.
Ẹ máa gbọ́ ìdí tí ó ṣe gbọ́dọ̀ gbójú kúrò, nítorí àwò báyìí níwò pé ìyàwó àti ẹ̀gbọ́n olóògbé ló ń ju nǹkan kánára ta, wọ́n máa challenge. Tó ti yẹn kọ́ mọ̀ sọ. And at the end of the day, kò sí bó ṣe fẹ́ rí. N tẹ́mi observe ń bẹ̀ ni pé by the time tí wọ́n ṣe ohun tó máa ṣẹlẹ̀, ẹ rí i pé bí àdúrà ṣe múṣẹ́ Wùnmí lẹ̀ wípé òun ló bá Mohbad jà tó fi ṣe báyìí, Wùnmí náà ti bẹ̀rẹ̀ sí fi style múṣẹ́ àdúrà lẹ̀. Tàbá ní tàbá fẹ́ sọ, ìwọ ló dáná oúnjẹ tó jẹ last. Then picture ọkùnrin tó wọ hoodie yẹn, ọkùnrin tó wọ hoodie yẹn, ta lérò pé ó wọ hoodie yẹn tẹ bóòdì yẹn?
Allegedly, face ń jọ sóńbò.
At the end
Ibi kan láwájú wọn bí jọ.
Kò ní kò
At the end of the day,
Allegedly ni o, no come for me o.
At the end of the day, at the end of the day, ta lẹ́rù bó pass nǹkan fún woman yẹn?
Ah, àbí ṣé fún ẹni wo?
Woman yẹn tó di òun mímú, ta ló pass nǹkan fún?
Allegedly ṣe ó jọ sómò ní ó jọ allegedly ó jọ.
Allegedly ni.
Mr. Yomi, ẹ Somo.
Eh?
Ó jọ allegedly.
Ẹ jẹ́ á lọ straight. Òun ni Somo ni.
Mr. Teddy.
Okay.
No, ẹ ti rí ṣe rí Mr. Yomi, ṣe rí bíbá ẹ, àwa máa ń sọ straight bó bá ṣe rí ni. Ẹni tó bá wù kó lọ gbà á, ní tó bá fẹ́ sọ lẹ́yìn kó lọ sọ, but Somo ni òun ló fún ní nǹkan.
Okay, alleged, ẹ̀yin ojú allegedly.
Kò sọ̀rọ̀ allegedly kan bẹ́ẹ̀, nǹkan tá a bá ti mọ̀ á ti mọ̀ ni.
Now this is it. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
At the end of the day, àdúrà, ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Kìíní yẹn lọ́gbọ̀gbọ̀n. He needs money.
Ta ló hàn?
Kò sẹ́ni tó rọrùn.
Èèyàn kan hanrun sẹ́yìn kankan dún àwọn tó hanrun nù.
Ẹ wà careful pẹ̀lú nǹkan tẹ bá ń gbọ́ lásìkò yìí o. Padà ogun allegedly làwọn.
Tó bá fẹ́ sùn lọ sùn sílé, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ti understand this thing. Mo ti sọ tipẹ́, mo ní kò sí ohun tó lè mú abọ́ ọmọ ẹ̀ tó máa rí pé wọ́n ju nǹkan sórí ọmọ ẹ̀ tó máa dákẹ́. Mo ní the only thing tó lè mú ya yẹn tó lè máa jà fitafita tí ò kọ ìtìjú wípé ìyá, kí lẹ fẹ́ fi kú nílẹ̀ Yorùbá, ìyàwó ọmọ yín ń jù nǹkan sójú olórí ọmọ yín, ẹ dẹ̀ sì ń tẹ̀lé onítọ̀hún tí ìyá yẹn ò dẹ̀ kó tìjú lẹ̀. Mo ní nǹkan kan ni àwọn mẹ́ta ló múlẹ̀ o lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń wò yìí. Àwọn mẹ́ta ló múlẹ̀, kò dẹ̀ síyàwó yẹn ń bẹ̀. Àwọn mẹ́ta ló múlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ. Ìyàwó gan ò sínú àwọn tó múlẹ̀. Ohun tó kó bá yàwó tó fi dé level yìí, òun mọ̀ fúnra ẹ̀. But whatever we like it or not, ṣe mọ̀ kan ní ọmọ pásítọ̀ ní Zomo, ṣe mọ̀ kan sọ pé ọmọ pásítọ̀ ní bàbá Mohbad náà ló bọ́ta sọ pé ọmọ pásítọ̀ ní, pé bàbá ẹ̀ dẹ̀ ti gbòòrò gan. Alẹ́ eléyìí tí ẹ̀ ń ṣàlẹ̀ jẹ́dlì kánẹ̀ lè gbé arífá wá. Ẹ má gbàgbé pé nígbà tá a lọ ṣe protest ní Ìkòròdú, ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ ti gbàgbé pé ijọ́ kejì ó yẹ ká lọ ṣe prayer àti nǹkan kan lórí orí ground yìí. Ẹ ti gbàgbé, gbogbo yín ò rántí, ẹ ti sùn.
À ń sùn, à ń gbọ́.
Ẹ ti sùn.
Tí wọ́n fi ní pé kẹ́ má lọ, tó fi dọ́gbọ́n sọ wúrúwúrú lẹ̀ tí wọ́n fẹ́ kẹ́ lọ.
Ẹ gbàgbé pé Tá a fi débẹ̀ lọ kó tí eyín kọ́ mọ̀ sọ tọ́nà fẹ́ gbé arífá wọn lọ ń wá Perkins ṣe kinní kan, gbogbo owó tá a sọ fún DJ, gbogbo everything, gbogbo even gan báyé sọ̀rọ̀ yìí, even the traditional prayer tó yẹ kó ṣe mẹ́, cause arífá ló yẹ kó spearhead yẹ, wọn ò jẹ́ àríṣe ní ojú orórì yẹn, orí ibi tó ti lọ ṣe service of song tó ṣe àbí kí ló ṣe ń jọ sí. Ẹ ti understand? Wọ́n ń bẹ ilé ayé yìí o. Ìgbà fọlọ́run ní sinmi. Mohbad marry justice o, because it's already signed and sealed. Àwọn tí ò bá kọ̀ ṣọ́ra òun làánú mi ṣe. I don't know how many things will be exposed, but it's quite sad. They should ask. Nǹkan bá yẹ kábàárì, unfortunately lè bá rí bàbá béèrè lọ́wọ́ ẹ̀, but if you can see and show the baba, is this your daughter? Ṣẹ̀rí ohun tó sọ síbẹ̀ yẹn, what role was she playing? Ṣé ó standing fàdúrà ni? So that gbogbo àwọn tó lọ́wọ́ nú ẹ̀ Wọ́n ti sọ fún ẹ máa lọ ṣe nǹkan báyìí, because ìjọ tó ń sọ pé Mohbad kú yẹn, ìjọ yẹn kọ́ ló kú, ìjọ yẹn kọ́ ni gbogbo family ẹ̀ mọ̀. And as a matter of fact, just because ọmọ ayé ni Mohbad, wọ́n láti ṣe àwọn nǹkan tó lè fi tẹ́ ayé lọ́rùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ayé ò tẹ́wọ́ gba gbogbo ẹ̀, àṣírí padà bọ́ síta. Ṣó ti yé yín? So for now, the baba may not know. I don't know whether he knows or he doesn't know, but it is important for the baba to say, "Look at your daughter. Ẹ wo ohun tó jù sórí orí ọmọ yín. Why did she do that?" That will be the only reason tí ìyá Mohbad ò fi jà. That is the only reason. Then ẹ jẹ́ ká béèrè, kí wàá ló fà á tí Àdúrà fi sọ pé òun kọ bàbá òun ní bàbá?
Kò sọ pé òun kọ o. Àwọn èèyàn náà miss kínní o. Èmi rí ngbà yẹn o, wọn kò lóun kọ o.
Kí ló sọ? Kí ló lóun ṣe?
God bless you. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ gbogbo ohun tó lọ yẹn ń lọ, tó jẹ́ pé tán promise ẹ̀, tí wọ́n promise ẹ̀ pé máa promote ẹ̀, wọ́n máa ṣe gbọ́n máa ṣàwo, time yẹn ló wá kọ síta. Màá lọ wo inú àwọn archive mi, màá lọ wú nǹkan. Ohun tó kọ síta ni pé ó ní, "I'm now to change my surname to Adralisation." N tó kọ síbẹ̀ nù pé, "I'm now to change my surname to Adralisation." Kò sọ pé "I disown my father." He has never mentioned that or saying that. The only thing that I know and he said tí wọ́n èèyàn manipulate dè ní ni pé ó ní, I'm about to change my surname to Adralisation." N tó kọ síbẹ̀ nù. Kò sọ pé "I disown you."
Ẹ bọ̀, kí ló dé? Okay, kí ló dé tí for 2 years now, látijọ́ tí Mohbad ti kú, wọ́n ní bàbá ní kò kí àwọn báyìí?
Ǹjẹ́ bàbá náà bẹ́ẹ̀ mọ̀ pé gbà yẹn èmi rí Àsọmọ àti bàbá, àsọmọ àti bàbá, èmi wò pé at least irú ìhà wo ni wọ́n kọ síra wọn, irú position wo kí Mohbad tó kú, báwo ni wọ́n ṣe jọ ń ṣe gan láàrin ara wọn?
Kò yọ sí bàbá, kò dẹ̀ kí bàbá.
Tí ẹ mọ̀ pé èèyàn lè bíyàn, èèyàn lè wà, wọ́n lè má níjà bọ̀, kẹ́nu má káyàn láti lẹ̀ ṣe get mi. Àdúrà ò lọ sí school. Ọmọ 20 years tí ò sí ní primary school débi secondary school, kò jáde primary school débi tí ò wọ secondary school. Kí ló ṣẹlẹ̀? Ọ̀dọ̀ mo ọ̀dọ̀ ìyá, ẹ máa gbọ́ bọ́n ṣe sọ story yẹn ni. Ọ̀dọ̀ ìyá ìgbà tí wọ́n gbé ọmọ yẹn, nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tíjà ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀dọ̀ ìyá wọn, ìyá gbé ọmọ yẹn tó pé òun kéré ńgbà yẹn. Ó dẹ̀ pé bàbá nígbà tọmọ yẹn ń sick tó ń rẹ̀, ọ̀dọ̀ Oríyọmí gan ló bàbá Mohbad tún ti sọ̀rọ̀ ilé. Apart from me, wọ́n ní pé àwọn wá lọ pé ọmọ yẹn ń sick, ó rẹ̀, ó rẹ̀. Ẹ̀ mọ̀ káwọn ọmọ mi dẹ̀ ní tí wọ́n bá rí bàbá wọn, wọ́n máa ń like irú àwọn ọmọ mi sì gan, àfi tí n bá kásọ wọn sí wọn lọ́rùn. Bàbá lọ gbé àwọn, ó lọ mú ọmọ yẹn padà wá sí ilé sí ọ̀dọ̀ rẹ̀. Ó dẹ̀ ní òun ò lòjú síkìlẹ̀ náà sọ pé ṣé paracetamol àbí kinní kan wọ́n lára ọmọ yẹn yá bọ̀. Ó dẹ̀ pé bóyá ó létà ó di àìpátá ládùúgbò, ó máa ń ṣe bíi pé ìgbà mi ò lè dédé lọ, àwọn kan ló lè kàn dédé jáde kúrò nílé tó kàn máa dédé rìn lọ kankan. Bóyá ni wọ́n wá bá Mohbad sọ̀rọ̀, àwọn bóyá àwọn ọ̀rẹ́ Mohbad kankan kókó wá mú Àdúrà sọ́dọ̀, bóyá tó bá má àdúrà síbi tó wà yẹn. Àdúrà gan wọn ló ti ń smoke kó tó di kókó lọ́dọ̀ bàbá, ó ti ń smoke. So ni Mohbad fi mú ọmọ yẹn sọ́dọ̀ lọ síbẹ̀. Wọ́n jọ wà ní Marlian House ní o, níbi tán ti ń gbégbó, tán ti ń ta gbó, tán ti ń ta gbogbo gbá láńbẹ̀ yẹn. Àwọn pásítọ̀ méjì tí ì ṣe pé bóyá Mohbad ti kọ́lé àbí òun ló ra lé ńbẹ̀ yẹn, wọ́n jọ wà ní Marlians ni, wọ́n jọ ń jẹ bí ebi jọ ń pa wọ́n bẹ̀ ni. Níjọ́ tí ọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀, Àdúrà náà wà ń bẹ̀. According to my sí, ó ládùúrà ganan fẹ́ lọ wò ń jọ yẹn pé bí wọ́n ṣe ní nǹkan yẹn ṣẹlẹ̀, Àdúrà dẹ̀ wà ń bẹ̀ ni Mohbad fi sáré lọ síbẹ̀. Now Àdúrà ti wà ní, wọ́n jọ wà ní Marlians ni. Why tí Àdúrà ò lọ sí school? Kí ló ṣẹlẹ̀ tó yẹ pé kò ṣe school ló wà? And then ṣé wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ gan? Ṣé wọ́n fi ìfẹ́ yẹn pé pẹ̀lú nǹkan tójú ẹ̀gbọ́n ẹ̀ rí ń bí, máa sọ ẹ̀gbọ́n rẹ̀ kán máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́? Bóyá tí ọ̀rọ̀ ìfẹ́ bá ti wà, kán fi ìfẹ́ yẹn kán jẹ́ kán máa tẹ ọ̀rọ̀ ìfẹ́ mọ́ wọn létí. Èèyàn kì í yára àyàn nínú ìṣòro.
Ẹ
Èmi kàn sọ tèmi ní mi mọ́ o.
Tẹ́ni Ológo,
But nǹkan tí wọ́n sọ ń táìpù yẹn ni mo sọ fún yín yìí.
Ẹ máa gbọ́rọ̀ mi. This is it.
Kí lélẹ̀ eléyìí ní kí n má defend ohun tí wọ́n sọ ní public lèmi sọ síta. Ó ní má defend tẹ́ni, no defend anybody. Ẹni kí n má, mo ní nǹkan tí bàbá sọ síta ni mo sọ.
Àní tó bá ti ń dé stage ń tẹ̀ ń gbé jáde, kẹ́ tó lè sọ pé fẹ́ ń tọ́sọ tẹ́lẹ̀, you put your two plus two. Ṣé ẹ get me? This is it. Kí lẹ rò pé ó lè fà á? We have to be honest with ourselves. Blessing was there even before Baba. Ṣé ń gbọ́dọ̀ mi? Blessing was there before Baba, according to what Baba said. Mo débẹ̀. So whatever it is, they must have agreed. Whatever it, obìnrin lágbára lórí ọmọ gan o. Gbogbo wa mọ̀ pé gbogbo eré tí ìyá Mohbad ń sá, it's not just about money alone.
Ẹni Blessing was there. Ṣé níjọ́ tí Mohbad kú, àbí ṣíjọ́ ẹ̀ lẹ́ ń sọ?
Yes.
Irọ́ mi, Blessing sì yóò dà pé wọ́n pè òun náà lórí fóònù. Wọ́n pè lórí fóònù ni, wọ́n pè lórí fóònù.
Ẹ tí Gẹ̀ẹ́sì mi.
Network yíyìn kíní yíyìn ò ṣiṣẹ́ dáadáa.
Ah, ó ń ṣiṣẹ́ o, kíní mi ń ṣiṣẹ́. Kíní mi ń ṣiṣẹ́ sẹ̀, ah, ẹ ti gbọ́ ṣẹ́ wò ní.
Ẹ jẹ́ mọ̀jẹ̀ káwa náà di bàbá tí àti dára. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ah, mo ti gbọ́ yín. No, gbàtẹ́ ní kò ṣiṣẹ́, èmi ò láìka máa challenge mi o.
Ẹ fẹ́ kó da truth or dare, Sister Tẹ́ni.
Network ni mo fẹ́ sọ. Àbí o.
Ẹ fẹ́ kó da truth or dare.
Dídára àtìyàwó
Now is Ìbùkún must break the silence. Kó wá ṣàlàyé kí ló jù sínú
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ẹ jẹ́ ká mú báyìí.
Break the silence.
Ó tán.
Ẹ jẹ́ ká mú báyìí. Ọ̀rẹ́ bàbá Mohbad tó wá sọ tí blogger bàbá pè níjọ́ yẹn.
Mr. Dayo.
Ọ̀rẹ́ bàbá Mohbad tí tí blogger bàbá pè níjọ́ yẹn, ẹ jọ Ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká dì í mú.
Mr. Dayo. Mr. Dayo.
Ó ṣe kókó, ó ṣe kókó pé Blessing ti pe bàbá, wọ́n dẹ̀ ní kó kán ka sára bàbá.
Bàbá yẹn ló jẹ́ ká mọ̀.
Fọlẹ́yìn kán jẹ́ kọ́kọ́ gbé wa débẹ̀ finally. Tó bá fẹ́ justice ní kan sọ, tó bá jẹ́ pé partial justice náà fẹ́, nǹkan tó fi lè mú tí bàbá yẹn fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé Blessing ti pe bàbá pé kí wọ́n ka sára, kí ni bàbá ń ká sára? Báwo lọmọ èèyàn ṣe máa kú tẹ́ máa sọ pé kán ká sára? Ká sára on what?
Àti pé kí ló dé tí bàbá náà kà sára lóòótọ́?
Ṣáwọn náà ń bẹ̀rù kú ni? Ṣé bàbá ń bẹ̀rù kú ni? Ọmọ yín ológo tó ń fún yín lówó, tó ń fún yín ní jíjẹ, tó ń ṣe gbogbo ẹ̀, tó gbógo alọ́ba ga, kò sí anybody tó máa lọ́ba náà. Ọmọ yẹn kò ṣòfò fòṣọ́lẹ̀, ó kú, wọn pa. Èèyàn kan wá ń pè yín pé kẹ kására kására on what, for what basis?
Náà dẹ̀ kására.
This thing get as e be o.
You get it o, my sister.
Gbogbo àwa tá wà lórí bíbá ilé ní tá à ń wo Sátẹ́nì, kò sí anybody tó máa gbàdúrà pé kọ́ mọ̀ òkú mi tí ì mọ owó tó fẹ́ fún yàn, mi tí ì mọ owó tó fẹ́ fún yàn.
Àní kọ́kọ́ ikọ́ ya pààyàn tẹ̀ lọ́mọ èèyàn lèèyàn máa sọ pé mi care, I don't care.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn,
No.
Ọmọ ti kú, ó ti kú already.
ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí pẹ̀lú fídíò yìí tèmi ń rí tí mò ń wò yìí, ṣebí Blessing Wùmí nìkan làwa ń pariwo. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ń yé mi? No wonder tí Wùmí sọ lọ́jọ́ bẹ́ríà ń gbà yẹn tó ní ẹni tán bá ti bí dáa kó drag òun nínú ẹbí yẹn.
Abẹ́rẹ́ báyìí.
Now ẹ jẹ́ kí n wo nǹkan, ẹ wo nǹkan. Pásítọ̀ tèmi ń wò yìí, ọ̀rẹ́ bàbá alọ́ba ni. Ṣé ń gbọ́ mi? Pásítọ̀ yìí, ìgbà tí bàbá máa sọ̀rọ̀ wọ́n ní ọ̀rẹ́ àwọn Wọ́n ní ọ̀rẹ́ àwọn ni fúnra wọn náà sọ ọ́.
Àwọn ìdọ̀kú tàbí ìyẹn, jẹ́ ká gbé like yẹn lọ sókè. God bless you.
Now Wùmí ò sí nílé ńgbà tí Mohbad kú. Kí ni intention tí
Wùmí àbí Blessing?
Wùmí báwo?
Blessing jàre.
Wùmí wà ń bẹ̀.
Blessing ò sí nílé ńgbà, Blessing ò sí nílé ńgbà tí Mohbad kú. Kí ni intention Blessing pẹ̀lú nǹkan tó dì sínú ọ̀rá tó fi lọ jù sínú sàárè Mohbad? Ẹ má gbàgbé, àdúrà wà nù ilé. Àdúrà ló sọ fún Blessing. Ṣé ká sọ pé àdúrà lọ́wọ́ sí ni Blessing wá bá package ẹ̀ pé káṣírí ẹ̀ máa tú ni, àbí kí lélẹ̀? Because this person belongs to Aloba's friend, this one is Aloba's daughter.
Ṣe gbọ́,
Kí ni àwọn méjèèjì yìí ṣe? Torí wòlíì bẹ́ẹ̀ kò lè sọ pé ojú ń fọ́ wòlíì olórí burúkú bẹ́ẹ̀, á dẹ̀ gbọ́wọ́ léèyàn lórí o, á gbàdúrà láwọn wòlíì yìí.
Yomi.
Àwọn ikú wòlíì.
Kí no wonder tí just ó wá mú ti pa. Blessing ò sọ̀rọ̀ rí nílé ayé ẹ̀. Ó ní wọ́n fẹ́ pa òun.
Bẹ́ẹ̀ ni kò lè sọ̀rọ̀ tó rọ́wọ́ ò mọ́. Ọwọ́ gbogbo wọn ò mọ́.
Àṣọwọ́ tiẹ̀ gan ò mọ́.
Ọwọ́ wọn ló kún fẹ́ jẹ́ lórí ikú ọmọ yẹn.
Ǹjẹ́ gbogbo yín rántí ọ̀rọ̀ tí ẹnìkan sọ? Tí bá sọ̀rọ̀ yẹn, máa rántí ẹni tó sọ.
Ó ní ṣó mọ̀ pé mi Wùnmí, mi ò tí ì dalẹ̀ o.
Ṣèbí ìyá Mohbad ni.
Ó wà níbí, mo lè play rẹ̀ fún yín, a lè tún play rẹ̀ fún yín. Ó wà.
Wùnmí, mi ò tí ì dalẹ̀ o. Blessing must come out to speak.
Ṣe bó ń jó lórí
Kó lọ bá bàbá ẹ̀, kó lọ ṣàlàyé fún bàbá ẹ̀. Tí ó bá lè wá síta wá sọ̀rọ̀ fún ara ẹ̀, kí bàbá ẹ̀ pè pé ọmọ mi wá o, mo máa rí nǹkan kan kẹ́, kí ni ìtumọ̀ yìí? Ìjọba bàbá dẹ̀ jáde fún life, àwọn tó bá ń béèrè question lọ bàbá kan béèrè lọ́wọ́ question bàbá: "Bàbá, ǹjẹ́ ẹ ti bí ọmọ yín? Kí ni nǹkan tó jù sínú pósí?" Ká mọ èsì tí
Because kó tó di wípé bàbá náà máa lè kására báyẹn.
But the question is, are they really, ṣé wọ́n ti ń retí pé kọ́mọ yẹn kú ni?
Daddy, sir.
Ó ní mo béèrè lẹ́ẹ̀kan.
Because in between, gbogbo ẹ̀ ò tí ì pé 24 hours.
Exactly.
Gbogbo ẹ̀ ò tí ì pé 24 hours tí gbogbo tí yóò múlẹ̀.
Ó lè ti get everything ready.
Are you guys preparing for this guy to die?
Ṣe rántí pé bàbá ní ẹ dúró, ṣe rántí pé bàbá nígbà tó àwọn fi máa débẹ̀, àwọn ti bá làáfà, àwọn ti bá ilé,
Àbí kí ló dé náà?
Mummy mò ń jọlá ilé kì í ṣẹ̀rọ ẹkún lálẹ́ yìí.
àwọn ti bá tọ̀hún.
Ẹ ti understand, mummy, ẹ má sunkún, kò tó máa gbé lójú anybody mọ́.
This is terrible.
Yeah. This is terrible. This is unbelievable. Mohbad's father is going to speak. Obviously, he has to address this because we are not going to go with certain narratives that are not true, regardless of what and what we have been talking about all this while. And the funniest of it is this. This has been there. It's not as if it's something that we are just viewing, but the thing is that we did not focus on details. The details are very important. Imagine thousands of people did not even see. That's because some people don't even know Mohbad's sister. She remained unseen on the ground. But now, everything has busted open, and I'm sure that Mohbad's father right now, he is preparing his speech. Is it that he's going to say, "Oh, sorry, I did not know about this. I was not there"? Because according to Yoruba culture, he likes to say according to Yoruba culture, according to Yoruba culture and tradition, I'm not supposed to see the corpse of my son. But now, I will ask her why she did what she did and what is it that she threw inside. Maybe she threw Bible inside the coffin of Mohbad. Thank God that Mohbad's father has already said when Mohbad was exhumed, what they found inside the coffin was a piece of cloth that we saw Cynthia throw in and juju wrapped. Juju wrapped up. Juju wrapped up. You see, people are asking, like, how did these guys, less than 24 hours, they've gotten all of these things prepared? Is it that they already, like, how swift and efficient can people be when mysterious things like this happen? Like, how? People are asking questions. Let us give Mohbad's father the opportunity to address this. We are waiting slowly. I said it. I said this month of March, we are going to march into justice. I knew it. I felt it. I thought about it. I suspected it. I knew something was going to drive us to a point where we'll begin to dissect, filter, decipher. We begin to rearrange so that we will not be moving blindly. The DNA is going to be the end of the journey on this conflicting part of paternity. That one too, for sure, I know it will be settled. Then afterwards, we will now, everything is going to see the light of the day. I knew, I said, look, after the 3-second video, this and that and that, I knew something is going to pump social media, and it is already. It is already. It is already happening. What are your thoughts about this one, ladies and gentlemen? What do you think? Don't you think that this is something great, something marvelous, something, some will even say something scary? What are your thoughts about this matter? Mohbad's sister. Mohbad's sister. She's part of those that dropped something into the grave of Mohbad. Who sent her? She did it herself? Her father sent her? Or Mohbad's mother sent her?